Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló ń já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Rí i pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin tẹ́lẹ̀ irọ́ ni pé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Òkè bí eku mọ́, bẹ́ẹ̀ lẹyẹ òkè bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó dùn bí. Ẹ̀sìn ní a máa wòran abẹ́yẹ òkè ìjọmọ Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìrètí ọjọ́ pípẹ́ á máa bá ìsàn bá ọkàn. Ibi tó ọ̀rọ̀ Nàìjà dé, kò sẹ́ni tó kú kò yàgbá. Ṣùgbọ́n àrò mẹ́ta ìsẹ̀yìn ó ti ń dọ̀bẹ̀ lórí iná o. Ọlọ́kan lọ̀rọ̀ mi délé, ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ àpàdà sílé. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹ̀jẹ̀ àfi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìbànújẹ́ lójoojúmọ́, ẹkún àtọ̀fọ̀ ní ìlú Nàìjà. Àlejò onílé lẹ́kún, wọn ní àkàwọ̀ kìràkà wọn wò. Ọ̀pọ̀ àwọn lórí Nàìjà wọ́n ti gba àbọ̀dé, ẹja àfúrà o. Kó má bàa wà ní pé omi àpàdà tẹ ìwọ kílẹ̀. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣe ra wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni àfi wọn sílẹ̀ ká
Ó yá, ẹ pín, ẹ pín, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó ń da Nàìjà rú, díẹ̀ nínú wọn bẹ nílẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ ta Yorùbá, ṣèbí ilẹ̀ Yorùbá kan lájọ wà o. Òkòwò ní kòkó nínú mọ́mọ́nú. Àwọn tó ń gba rìbá mọ́ra wọn o. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá ronú kí gbogbo ó lè bọ́ olùkọ́ ẹ̀rú. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣe ra wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni àfi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó fẹ́ gba Yorùbá, wọ́n ń wọ́nà láti mú wọn kúrò. Ọmọ iná là ń rántí ná, Yorùbá ni wọ́n rán síra wọn.
Ẹ pín, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Kájọ jàjà yìí lájàyè o. Ọlọ́run lè bá wa ṣe kílẹ̀ Yorùbá yìí yóò lè gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kì í ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni àfi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ẹ pín, ó kù díẹ̀, ó kù díẹ̀, a ti fẹ́ bẹ̀rẹ̀. Ó kà á o, 1, 2, 3, 6, 10.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, alẹ́ ni tó bá dalẹ̀ abalẹ̀ lọ, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, ẹni tó bá da Yorùbá òwe
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Ẹni tó bá da Yorùbá òwe ní tọ́jọ́
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Ẹni bá da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Ọmọdé ló da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ bójọba ló da Yorùbá òkú ní tọ́jọ́.
Ọkùnrin tó bá da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Obìnrin tó bá da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Tó bá da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Àlejò tó bá da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Mùsùlùmí tó bá da Yorùbá òwe ní tọ́jọ́.
Ẹni bá dalẹ̀ abalẹ̀. Bójọba ló da Yorùbá òkú ní tẹ́gbẹ́. Ẹni tó da Yorùbá òkú ní tẹ́jọ́. Tó bá da Yorùbá òkú ní tọ́jọ́.
Torí omi Yorùbá òwe
Apá wọn lórí. Oúnjẹ Yorùbá o, agbòdì lára wọn.
Àní afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá òwe
Agbé wọn dìwó.
Gbogbo ẹni tó ń kólé kó ọjà tó.
Ojúgbólógbó wá sọ. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Bójọba ló ń dalẹ̀ abalẹ̀ lọ. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Omi Yorùbá tí wọ́n mú apá wọn lórí. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú mi, ẹ kàn máa bá mi kọ ní comment pé ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ máa kọ jáde bẹ́ẹ̀ fún mi. Tẹ́ ẹ bá mọ Yorùbá ń kọ́ fún òyìnbó kọ́, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ni. Ẹ jẹ́ àkọ́ anthem. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ, ẹ máa bá mi kọ́.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá orílẹ̀.
Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin olóríire ènìyàn aláyéere, ẹ̀yin ọmọ tó ń bí nílé ire, tó tán, ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ tó dẹ̀ tún túnra ẹ̀kọ́. Mo kí gbogbo yín wípé ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú iṣẹ́ akọni ṣe, ẹ kú àdúrótì, ẹ kú kó má bàjẹ́. Ẹ sún, ẹ wá gbọ́, ẹ bá mi pín ètò eléyìí tẹ́tẹ́tẹ́ lẹ́ni. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe lánàá, mo sọ, mo ní rẹ́rẹ́ márùn lẹ́ni, mo ní mò ń bọ̀ pẹ̀lú ìbínú. Ẹ mọ̀ mí o, èmi è bínú. Ọmọ tán kọ́ tó gbẹ̀kọ́ làwa, tó mọ àṣà, tó dẹ̀ bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àwa mọ àṣà àti ìṣe Yorùbá, mọ rírì ẹ̀, a mọ pàtàkì ẹ̀, ṣùgbọ́n àwa ò dẹ̀ ní la ojú wa sílẹ̀ káwọn kan dúró síbi kan kó fẹ́ máa bà àṣà àti ìṣe wa yẹn, kó fẹ́ máa bàjẹ́. We won't tolerate it. A ní faramọ́ láíláí. Mi ò fẹ́ mọ bó o ṣe tó, mi ò fẹ́ mọ bó o ṣe jẹ́. That culture and heritage of Yoruba land belongs to me as it belongs to you too. Ìwọ ò lè máa condemn, ò lè bàjẹ́ lójú tèmi. Èmi ò ní tolerate ẹ̀ fún ẹ because it is not yours alone, it belongs to us. Àjọjọ níní àṣà àti ìṣe Yorùbá ní gbogbo wa jọ jẹ́jẹ́ wípé a máa dáàbò bò. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin kan tẹ́ pera yín ní leader, ẹ ti sọ pé ẹ máa dáàbò bo àṣà àti ìṣe Yorùbá. Àṣà àti ìṣe yẹn ti ń parẹ́ lọ lójú ayé yín, lójú ẹ̀mí yín, láìkú yín. Ìṣe yín, àṣà yín ó ń kú lójú yín. Gbogbo yín ẹ dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín, ẹ joyè kò kàn mí, kò kàn mí. Bẹ́ẹ̀ mo dẹ̀ máa ń tẹnu mọ́ yín pé tó bá dé bá ojú, kò sí bí ó ṣe ní kan imú, kò sí bí ó ṣe ní kẹnu. Ẹ jẹ́ kí wá sọ òótọ́ kan fún yín. Tẹ́ ẹ bá ń dìtẹ̀ mọ́ ìran Yorùbá, tẹ́ ẹ bá believe pé ọ̀tẹ̀ tẹ́ ẹ ń dì mọ́ ìran Yorùbá, wípé Yorùbá lẹ fi ń ṣe, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ara yín gangan lẹ̀ ń fi ń ṣe. Kòtò ara yín, sàárè ara yín lẹ̀ ń gbẹ́lẹ̀. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ gbogbo ẹ̀yà ara ni. Gbogbo àwọn ẹ̀yà tó kù lára wọn dìde ọ̀tẹ̀ sí ẹnu. Wọ́n gbógun tẹnu, wọ́n lẹ́nu nìkan, wọ́n lòun nìkan ló ń jẹ, wọ́n lòun nìkan ló ń mu. Wọ́n ní tí iyán bá ń bọ̀, ẹnu ló ń gbà á. Wọ́n ní tí àmàlà bá ń bọ̀, ẹnu ló ń gbà á. Tí ẹ̀fọ́ bá ń bọ̀, ẹnu ló ń gbà á. Wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, wọ́n ní àwọn ò ní supply ẹnu mọ́. Ẹsẹ̀ wá bá ẹ apá sọ̀rọ̀, ó sọ fojú, ó sọ fún imú, ó sọ fétí, ó sọ fára, ó ní ẹ gbọ́dọ̀ allow ẹnu kó ṣe anything. Wọ́n wá ṣèpàdé pọ̀ pẹ̀lú ọwọ́. Ọwọ́ wá kọ̀, kò jẹ́ gbóúnjẹ dé ẹnu mọ́. Wọ́n di ọ̀tẹ̀ wọn. Nígbà tẹnu wá kọ̀, tẹnu ò wá gbé oúnjẹ, tí nǹkan kan ò ṣe, ojú ò ríran déédéé mọ́, imú ò lè mí déédéé mọ́, etí ò gbọ́ràn déédéé mọ́, ọpọlọ gan ò ṣiṣẹ́ déédéé mọ́, apá ò tiẹ̀ wá ṣiṣẹ́ mọ́ tiẹ̀, ẹsẹ̀ wá rọ, gbogbo inú wá ṣe, wọn ò rí gbẹ́yà, kò sí kinní kankan. Wọ́n wá fúnra wọn tọ̀ àwọn onímọ̀ lọ pé kí ló ń ṣẹlẹ̀ sí wa? Wọ́n wá sọ fún ẹ pé ẹni bá dalẹ̀, ó di dandan, ó gbọ́dọ̀ balẹ̀ lọ ni. Ẹni bá ń dìtẹ̀ mọ́ ara, ó mọ̀ pé ẹni tó ń dìtẹ̀ mọ́ ẹnìkan, ẹ kò tó ara ẹnì wọ́n fúnra ẹ̀ ń gbẹ́ sílẹ̀. Wọ́n ní ẹ lọ jáwọ́ ọ̀tẹ̀, kẹ́ ẹ lọ ṣe ní tó yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ fi ara mọ́ ẹnu, kẹ́ ẹ bá lè bọ́ nínú ìgbèkùn, kẹ́ ẹ lè bọ́ nínú ìyà tẹ́ ẹ̀ ń jẹ. Ọ̀ǹtì tán ronúpìwàdà. Eléyìí tí ó bá ronúpìwàdà, kí ló máa gbẹ̀yìn ẹ̀? Gbogbo yín lẹ mọ̀, ikú wọn gbogbo wọn á fi dá wọn á jọ kú náà ni. Tẹ́ ẹ bá rò pé ẹ̀ ń ṣe Yorùbá, ẹ ṣe Yorùbá, ara yín lẹ̀ ń ṣe, ara yín òun lẹ̀ ń ṣe. Ẹ pín program yìí, ẹ jẹ́ máa rí love yín àti like yín, kí dẹ̀ máa rí comment yín. Ọ̀rọ̀ mi lọ sòsé sọ́dọ̀ ọba boy tó wà ní Ìwó, Boy tó wà ní Ìwó tó ń pè lólúwo, ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ ẹ̀. Èmi ò tiẹ̀ wá blame ẹ̀yin, èmi ò tiẹ̀ wá blame Olúwo mọ́. Ẹ̀yin ará Ìwó lèmi ń blame. Ó ṣeni láàánú pé bí ìlú tó ń pè ní Ìwó bó ṣe popular tó, bí wọ́n ṣe ní ipò tó, bí wọ́n ṣe ṣe pàtàkì, tí wọ́n ṣe kókó tó ní ìran Yorùbá nínú ìtàn Yorùbá, ó ṣeni láàánú pé irú ìlú yẹn, ancient city bí Ìwó, irú yín lẹ lọ ní irú Abdulrasheed, lọ ní irú Abdulrasheed Àkànbí yẹn gẹ́gẹ́ bí ọba. Ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ pẹ̀lú bí Ìwó ṣe tó, bẹ́ẹ̀ ṣe kàwé tó ní ìlú yẹn. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ó ní oyè professor sẹ́mi mọ̀ tó jáde láti Ìwó, ó lóye àwọn intellectuals tí mo súnmọ́ tó jẹ́ ọmọ Ìwó bọ̀, tó bani lọ́kàn jẹ́ pé irú Ìwó ní irú Abdulrasheed yẹn ti jáde, tí irú ẹ̀ yẹn ti ń di ọba. Ìbá má ṣe pé ayé tó bàjẹ́, ìbá má ṣe àwọn olóṣèlú tó dorí àṣà àti ìṣe wa kodò. Kí ni wọ́n ṣe ń pín in tán ẹlẹ́dẹ̀ tó fi ń kan irú lèmọ́mù Abdulrasheed Àkànbí? I am bloody care about him. Ọba ni, ó lówó jù mí lọ, ó ní gbogbo ẹ̀ jù mí lọ, bọ́ tó bá ní owó, tó bá ní gbogbo ẹ̀, tó bá mọ̀ ìpé òun tó ṣe, tó mọ̀ ìpé lójú àwọn alálẹ̀ ẹ o, ẹni kó wá kojú Ọmọlúkà, kó jẹ́ kájọ jókòó kájọ sọ. Bó dẹ̀ jókòó ló fẹ́ fi lu Ọmọlúkà, bó jẹ́ àṣẹ ló fẹ́ ta, kó sọ àṣẹ yẹn jáde ká tiẹ̀ mọ̀ bóyá ó láṣẹ lẹ́nu. Ẹni kó sọ àṣẹ yẹn jáde ká mọ̀ ìpé lóòótọ́ àṣẹ wà lẹ́nu ẹ̀. Abdulrasheed. Yorùbá ní bí èèyàn bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú á máa yọ irú wọn ṣe. Ohun burúkú ń yọ ọba Olúwo, ohun burúkú ń yọ ṣe. Ẹ̀yin dẹ́dẹ̀ jẹ́ èèyàn ẹ̀dẹ́ súnmọ́, ẹ mọ̀ wípé ohun burúkú ń yọ ṣe. Tóhun burúkú ò bá yọ ṣe, ìyàwó ò ní sá ní ọ̀dẹ̀dẹ̀ ẹ̀. Tóhun burúkú ò bá yọ ṣe, kò ní máa yálé àwọn sífù ẹ̀ kó lóun jẹun kiri. Ọba aládé tó bá ń ka ọba nílẹ̀ Yorùbá, tó bá ka ẹni èjì, ẹ̀ta, ẹ̀rin, àwọn ẹ̀fà, wọ́n á ka Olúwo ti ilẹ̀ Ìwó. Ọba orí àpèrè ilẹ̀ Ìwó kì í ṣe orí àpèrè yẹpẹrẹ, kì í ṣe orí àpèrè kékeré. Kẹjẹ ká bára wa sọ òtítọ́ síbi tó títọ́ wà. Tó bá ń sọ ìlú ní ilẹ̀ Yorùbá, ó láwọn ìlú tá a lè dárúkọ kó tó di pọ́n dárúkọ Ìwó. Gbogbo ẹ̀yin ará Ìwó, ẹ̀ ń wòran. Téèyàn bá ń yọ́lẹ̀ ẹ̀dá, nǹkan burúkú á máa yọ wọn ṣe. No wonder tí Kwam fi jáde, Wàsíù Àyìndé tó fi insult ẹ̀ ní gbangba. Ọba ìwọ ṣòye fún Délé ò pè wá. Imagine that. Ìwọ ṣòye fún Délé ò pè wá. Ẹ ó lè jọ̀rọ̀ àṣà, ó lè jẹ́ fíìsì, ó lè jọ̀rọ̀ ẹmọ ọ̀rọ̀ tí ó tó ń trend, àwọn èèyàn tún ń lò, ó lè rí bẹ́ẹ̀ lójú tiyín. Ṣùgbọ́n àṣà Yorùbá, ibo la gbé sí? Ọ̀wọ̀ àwọn lọ́balọ́ba, ibo la gbé sí? Abdulrasheed ò lè ní irú ọ̀wọ̀ bẹ́ẹ̀ torí wípé òun fúnra rẹ̀ ó ti fojú olóore, ó ti fi gungi, ó ti fi orí àpèrè tó jókòó sí, ó ti fi tẹ́lẹ̀. Ibi tó fi ń sorí, ó ti fi bẹ̀ tẹ́lẹ̀. How do you expect him to have that honour? There's nothing like honour in Abdulrasheed Àkànbí. Kò tí ẹ wá kàn mí, àrà tó bá wù ú, ó lè dá ní Ìwó ń bẹ̀ tó ti ń jọba. Ó ìwọ ọmọ lódò ọba, ọmọ sunkúngbadé. Ṣé kò sọmọ Ìwó mọ́ ni? Kò ságbàgbà nílẹ̀ Ìwó ni? Ẹ fojú yín rí tí ọba yín ṣe, kẹ́ ẹ pè sí ìyẹ̀wù, kẹ́ ẹ bá sọ̀rọ̀ ni, tàbí kẹ́ ẹ tiẹ̀ yọ, kẹ́ ẹ yọ wèrè dànù, kẹ́ ẹ wá ọmọ tó lọ́pọlọ, ẹni tó ní làákàyè, tó lóye, kẹ́ ẹ fi jọba. Ah, ó mà ṣe o. Èló lẹ gbà, ẹ̀yin afọbajẹ? Èló lẹ gbà tẹ́ fi lọ gbérú Abdulrasheed wá láti máa ta àbùkù àṣà ìran Yorùbá? Mo ń sọ fún yín, ọba Abdulrasheed ó dìtẹ̀ mọ́ ìran Yorùbá. Á dẹ̀ rí nǹkan ojú ẹ gbọ́dọ̀ rí ntójú ọlọ́tẹ̀ rí. Reality ni mo sọ fún yín. Ẹ pín náà, abẹ́fẹ́ kó gbọ́ ni, èmi fẹ́ kó gbọ́ ni. Ọmọlúkà ni mò ń jẹ́.
Èmi ọmọ arógun má sa arógun má ṣojú. Àrà tó bá wù ú ni kó dá. Tó bá jẹ́ pé lóòótọ́ òun gan sì ní, ó sì ní ọpọlọ díẹ̀ tó ṣẹ́kù sápá sí orí ẹ̀ tí ò tí ì sọnù ni, á fi ìwọ̀nba ọpọlọ díẹ̀ tó kù yẹn, á ro àròjinlẹ̀, á mọ̀ yìí pé òun fúnra òun ló fi ara ẹ̀ sí ààyè ìwọ̀sí. Èmi ò insult ẹ, I don't insult him. Àbùkù tó ti ń kàn lọ́dọ̀ àwọn kan, ṣó ó tó ilé tèmi fi kàn ní, ó kó tèmi fi kàn, ṣó tó ti ń kàn lọ́dọ̀ àwọn kan ni. Olúwo ó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní gbogbo àṣà àti ìṣe tó jẹ́ ti Yorùbá, ó lóun kó gbogbo ẹ̀ dànù. Ó kọ́kọ́ insult àwọn ìṣẹ̀ṣe wa, ó kọ́kọ́ insult bí ó ń ṣe olórìṣà. Ẹ má ṣì mí gbọ́, torí gbà yẹn lẹ́yìn ká sọ pé ó ti fi Jésù lẹ̀, ó ti ń ṣòrìṣà. Èmi gbàgbọ́ nínú Kristi, but kíní kan ni òyí ọ̀pọ̀lọpọ̀ iye ènìyàn, ìyàtọ̀ wà nínú ẹ̀sìn àti àṣà. Ó di ọjọ́ tẹ bá differentiate méjèèjì ní ilẹ̀ Yorùbá kẹ́ tó rọ́nà lọ. I am not here for that. Ọjọ́ tí bá máa mú yẹn wá fún yín, special ni. Ìyàtọ̀ ńlá ni láàrin àṣà àti ẹ̀sìn. Ẹ mọ̀ ni mo dẹ̀ ń sọ fún yín sí kẹ́ lè mọ̀. Ó kọ́kọ́ insult àṣà wa, ó insult ẹ̀sìn wa. Adé ni wọ́n dé nílẹ̀ Yorùbá. Ó ṣí adé sẹ́gbẹ́ kan, ó lọ mú láwà ní owó sórí ní ilẹ̀ Yorùbá. Ebi ò tí ẹ̀ gbọ́rú ẹ̀ rí. Adé ní ìran Yorùbá ń dé. Ó gbé adé sórí, ó gbé adé sọnù sẹ́gbẹ́ kan, ó gbé láwà níwọ̀. Nínú ìran Yorùbá, àjẹ mistake pé wọ́n gbé adé, wọ́n dé sórí obìnrin. Obìnrin tó dádé fún ọ̀hún, obìnrin náà dà nínú ààfin. Kẹ́ ẹ máa nóòtì ẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ sí ní di, tó ti di ìtẹ̀, tó di ọ̀tẹ̀ ńlá mọ́ ìran Yorùbá. Ẹni bá yọ́lẹ̀ ẹ̀dá ìburúkú àwọn àjọ ìwú wọn ṣe ni. Ẹ lajú yín lẹ máa wòran. Mi ò ní kankan, kò sí ní tí mo ní àfọlọ́wọn ọba. I'm a Christian and I believe in Almighty Jehovah and Jesus Christ his son. Ẹ máa wòran, ẹ mọ̀ pé lóòótọ́ àtòdodo àwọn tó nílẹ̀ ń bínú. Ẹ máa wòran. Ó kọ́kọ́ ṣe yẹn. Ẹ̀yin ọmọ Ìwó wà ń bẹ̀ o, ẹ sọ̀rọ̀. A kúrò lórí ìyẹn tán, ó tún bẹ̀rẹ̀ sí ní insult ọba Ọọ̀ni níbi tí ìran ẹ ti sun jáde. Ó insult, ó bà gbogbo ibẹ̀ jẹ́. Ó ní ká máa sọ pé igbákejì òrìṣà kìíní kan, àwọn gan òrìṣà. That is your own problem, that's your own cup of tea. But lẹ́yìn tó ṣe ti àkọ́kọ́, tó gbé adé kúrò, tó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn adé iṣẹ́ iṣẹ́ oríṣiríṣi wá, ó tún gbé adé lé obìnrin lórí. Ó wá bẹ̀rẹ̀ sí ní lo àwọn aṣọ àjèjì tí ọba nínú ìran Yorùbá, tí ọba Yorùbá ò kì í lò. Ọba Yorùbá ní aṣọ tí wọ́n ń wọ̀, wọ́n ní àwọn, wọ́n ní ètò, gbogbo ìlú ló létò. Ọba Saudi, King Saad Abubakar, ó ní aṣọ tó ń lò, ó ní irú aṣọ tó ń lò, aṣọ tí àwọn ìran ọba ń lò ní, ó dẹ̀ ń lò ó. Àṣà ìlú wọn ló dẹ̀ fi ń múra. Ọba Morocco, ó ní aṣọ tó ń lò, ó dẹ̀ ń lò ó, àṣà ìlú wọn ni, kò dẹ̀ tako. Ọba Brunei, the king of the Sultan of Brunei, the king of Lesotho, the king of kí lorúkọ country, Thailand, gbogbo ọ̀nà láṣọ tó ń lò, wọ́n ní ìmúra wọn, wọn ò dẹ̀ tako, wọn ò fi ìmúra ìlú wọn, aṣọ wọn lẹ̀ kán lọ fi lo. Mi ò tiẹ̀ ṣe mistake ẹ̀ rí lọ́rùn ọba Saudi kó gbé aṣọ Western world kó gbé sọ́rùn. Olúwo fi gbogbo aṣọ tí wàá lẹ̀, ó lọ ń gbé àwọn aṣọ àjèjì, ó gbé wọ̀, á wá fi rán oríṣiríṣi àjèjì aṣọ tí ìran ọba nílẹ̀ Yorùbá ò lórí. Ibo la fi àwọn agbádá wa sí? Àwọn sáyán, àwọn ọba tọ́ba ìlú ọ, ọba ìlú mi máa káre o, ọba lọ́ba yẹn tó bá múra tán, agbádá yẹn á kanlẹ̀ lẹ́lẹ́lẹ́, wọ́n á kó gbogbo iṣẹ́ sí i láyà kẹlẹ́lẹ́. Tọ́ba yẹn bá bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò, wa mọ̀ pé ọba ló sọ̀kalẹ̀. Kábíyèsí ọba. Ẹ̀yin Ìwó, ibo lẹ ibo ẹ ráyé yín lóde? Ẹ wá Ìwó wá di yẹpẹrẹ láàrin ilẹ̀ Yorùbá. Ó lè má jọ èyí lójú, but àwa tá a mọ rírì ibi tó ń pè ní Ìwó, tá a ka ìtàn, a mọ̀ yìí pé kì í ṣe ipò tí Ìwó wà yìí ló yẹ kí ìlú Ìwó wà, kì í ṣe ẹni tẹ́ gbé wà ló yẹ kó jọba níbẹ̀, kì í ṣe irú ẹ̀.
Mo ti ka méjì fún yín. Ń bọ̀ máa dé lẹ́ẹ̀kẹta, Olúwo jáde pẹ̀lú gbogbo ohun tójú ń rí ipe wọ́n ń pààyàn, wọ́n pa ọmọdé, pa àgbà, pa ọkùnrin, pa obìnrin, kidnap, rape, ṣé gbogbo ẹ̀ lọ́wọ́ Fúlàní, bíbá oko jẹ́, everything. Pẹ̀lú gbogbo ẹ̀ tí ojú Olúwo ò dẹ̀ fọ́, tí ò rí Abdulrasheed rádà tó ń rí gbogbo ẹ̀, ó rí o. Ìgbà yẹn ló ṣe wá announce wípé yes, 11 million Fúlàní kan máa bọ̀ nínú ìlú òun. Ọ̀dàlẹ̀ wo ló tún jù yẹn lọ? Ẹ̀yin tẹ́ bá ń wo fídíò mi, ẹ sọ fún mi, irú ọ̀dàlẹ̀ wo, irú ilẹ̀ dídà wo ló ju ìyẹn lọ? Nígbà tí gbogbo ìran dé ìran Yorùbá ń pariwo pé èyí tí Fúlàní wá bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá yìí tó gẹ́, ìwọ ṣẹ̀ wá jáde olóònídìí Fúlàní oníkà máa bọ̀ nínú ìlú ẹ̀. Ilẹ̀ dídà wo ló ju yẹn lọ? Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó máa yé yín pínípíní. Wọn ò kọ́ mi láti rí àgbà fín. Mo sọ àgbà kí má ká má tí ì sọ àwọn aláṣẹ, ká má wàá sọ ọba. Àbà èmi mọ rírì tó ń pè lọ́ba, mo mọ títóbi ọba, ṣùgbọ́n ọba tó bá fẹ́ bá àṣà àti ìṣe Yorùbá jẹ́, á gbéná wojú ẹ̀ ni, torí kì í ṣe òun nìkan ló láṣà, kì í ṣe òun nìkan ló ní ìṣe yẹn, àjọ níní. Ó ní 11 million Fulanis ká máa bọ̀ ní Ìwó, òun nídìí wọn ní Ìwó, torí pé òun fẹ́ promote ọmọ Ìwó kó jẹ́ governor. The current governor of Ondo State, Olúwarótìmí Akérédolú, ní ibi tó ti jáde, ní ìlú Ọ̀wọ̀ tó ti jáde, kí ni population ìlú Ọ̀wọ̀ tí Akérédolú ti jáde? Ṣé gbogbo Ọ̀wọ̀, gbogbo population Ọ̀wọ̀ ṣó wọ 2 million ni? Yet Ọlọ́run pè ní governor, ó dẹ̀ jẹ́ governor, ó ṣe ẹ̀kíní, ó tún ṣe ẹ̀kejì lọ́wọ́. Iléṣà òun ni Arẹ́gbẹ́ṣọlá ti jáde. Kí ni population gbogbo Iléṣà? Ṣó wọ 10 million ni? Yet Ọlọ́run pè Arẹ́gbẹ́ṣọlá, ó pè ní governor, ó ṣe governor. Oyètọ́lá tó wá láti Ìrágbìjí, kí ni, bóyá Ìrágbìjí ló tẹ̀ tí àmì òmìnira tó jẹ́ ń bẹ̀, kí ni population ibi tó ti jáde? Ọlọ́run ló fìyàn jọba, Ọlọ́run ló fìyàn jẹ governor. Ó dalẹ̀ Yorùbá, oníkan máa bọ̀ ọ. Ibẹ̀ lọ̀rọ̀ ti yé mi pé nǹkan bá nǹkan bọ̀. Mo dẹ̀ sọ fẹ́yìn ọmọ Yorùbá, mo ní kẹ́ ẹ lajú yín lẹ̀. Àkànbí Abdulrasheed Àkànbí Adéwálé, ó ti lọ ṣe ìpàdé ní north pẹ̀lú àwọn kan ní orí ní ilẹ̀ Fúlàní lọ́hùn. Ó ti lọ bá wọn ṣe ìpàdé, ó ti lọ sí ọ̀dọ̀ Sultan. Ó ní àwọn nǹkan tí wọ́n promise Abdulrasheed Adéwálé Àkànbí, ó ní àwọn nǹkan tí wọ́n sọ fún pọ́n máa ṣe fún tó bá ti lè dance to their tune. Ó dẹ̀ ń ṣe, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kò succeed láti ṣe, ṣùgbọ́n ó ń ṣe. Ojú yín dẹ̀ ń rí, ẹ̀yin ọmọ Yorùbá. Like joke, like joke, bó ṣe dà bí eré bí eré bí eré lọ́jọ́ wọn àná nìyẹn nígbà tí wọ́n gba Ìlọrin. Ó ṣeé ṣe káfọ̀njá ké tótótótó kó pariwo, ṣùgbọ́n torí pé ọmọ Yorùbá akọ̀ àṣebẹ́ nípa àgbọ̀, at the end of the day, Ìlọrin bọ́ sọ́wọ́ àwọn ọ̀tá. Yorùbá tún ti rí eléyìí báyìí o. Ẹ sọ ẹ ṣe tí yín bíi pé ẹ gbọ́, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kì í ṣẹ̀yin ni à ń bá sọ̀rọ̀. Ah, Yorùbá rẹ́rẹ́ máa rún. Orin mi ni tí mo máa ń kọ: rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún, rẹ́rẹ́ rún o, rẹ́rẹ́ máa rún. Ẹ máa ríran wò ìgbà tí ó bá délé, ẹ mọ̀ pé lóòótọ́ àtòdodo àwọn tó nílẹ̀ ń bínú sẹ́ẹ̀. Ńgbà tó lúwo tó ń ṣe nǹkan gorí nǹkan from one to another ló fi ń da ilẹ̀ Yorùbá, tó ń dojú àṣà àti ìṣe Yorùbá bolẹ̀. Ọba, the custodian of our heritage, of our culture, of our tradition, ó wá jẹ́ irú ẹ̀ ló ń dojú gbogbo ẹ̀, tó ń dojú ẹ̀ dé. Ìpele ìpele ló dẹ̀ fi gbogbo ẹ̀ ń ṣe. Ó ti wá ṣe paríparí ẹ̀ fún yín sìn o. Ìwé ti jáde, ó nídìí 20 million, ó fẹ́ fẹ́ ọmọ ọba Àdóbáyérò. Oh, Jehovah Nissi, kábíyèsí ẹ Olódùmarè, mo forí balẹ̀ fọ́ba ìyanu o.
Very funny. Nínú Bible, Ọlọ́run dídì sọ fún ọmọ Ísírẹ́lì pé ẹ gbọ́dọ̀ lọ bí lọ fẹ́yàwó. Ìdí ni wípé àwọn ọmọ Ísírẹ́lì gan fúnra wọn rí i pé àwọn ẹ̀yà tọ́lọ́run ní ká má lọ fẹ́yàwó ń bẹ̀. Number one, kèfèrí ni wọ́n. Number two, wọn ò nífẹ̀ẹ́ Ọlọ́run. Number three, wọ́n kórìíra àwọn ọmọ Ísírẹ́lì bí àwọn Fúlàní ṣe kórìíra ìran Yorùbá, tí wọn ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, torí tó bá bẹ̀rù Ọlọ́run, wọn ò ní dédé kíyàn mọ́lẹ̀ kan pa. Tó bá bẹ̀rù Ọlọ́run, wọn ò ní báyọ̀ sùn tọkàn yọ ojú ẹ̀. Tó bá bẹ̀rù Ọlọ́run, wọn ò ní kidnap ìyá ọmọ àti bàbá kan dẹ̀ bá ìyá sùn lójú bàbá àtọmọ síbẹ̀ kan dẹ̀ pàpà ní kó mówó wá. Wọn ò bẹ̀rù Ọlọ́run, wọ́n dẹ̀ kórìíra ìran Yorùbá débi tí wọ́n ń kórìíra èèyàn dé. Ibẹ̀ gangan lọ bá yín ló ti fẹ́ lọ mú ìyàwó, ó fẹ́ lọ fọ́ ọmọ ọba Àdóbáyérò. Ibẹ̀ ló ti fẹ́ lọ mú ìyàwó. Ṣé ẹ rí ẹ̀yin Yorùbá, tẹ́ ẹ bá sọ pé Ìwó ló kàn, Ìwó ló kàn, ọ̀rọ̀ Ìwó ni, Ìwó ló ní wàhálà, tẹ́ ẹ bá ń sọ bẹ́ẹ̀, ohun tó ṣojú gangan ń bọ̀ wá ṣe mú gangan, kò sígbà tí ò ní kan gbogbo wa. Ẹ̀yin lẹ́mọ̀, tẹ́ ẹ bá wo Olúwo níran, tẹ́ ẹ lajú lẹ̀, tẹ́ ẹ ń wò ó, wàhálà yẹn tó bá rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tó fọ́ bolẹ̀ tán, akàn onílé, akàn àlejò. Kò sí ẹni tí ò ní kàn. Ẹ wo lẹ́tà, lẹ́tà jáde. The honourable king that want to marry the, mo ń bọ̀, ẹ jẹ́ mú, ah, bó ni mo tiẹ̀ jù sí nísìnyí? Ah, mo ti ju lẹ́tà yẹn dànù, ó wà níbí. Mo ń bọ̀, ẹ jẹ́ mú lẹ́tà ọ̀hún síta, máa kà á fún yín, máa ka lẹ́tà orí ó ti kún orí afẹ́fẹ́ rẹ́kẹrẹ́kẹ́ orí láti ó ní, Your Excellency Alhaji Isiaka Gboyega Oyetola, the Executive Governor, State of Osun, State Secretariat Osogbo, notification of wedding and request for financial support. I have the instruction of His Imperial Majesty Ọba Dr. Abdulrasheed Dr. Igbo Adewale Akanbi, the Olowu of Owu, to notify you of the Oluwo's decision to marry a princess from Kano Emirate, to be precise, Ado Bayero dynasty. Imagine that. You want to marry a princess from Kano Emirate. Àwọn tó ń mú ìran ẹlẹ́rú, àwọn tó ń fìyà ń jẹ, àwọn tó ń marginalize ìran ẹ, àwọn tó jẹ́ pé wọ́n fìyà ń jẹ ọmọdé jí àgbà nínú ìran ẹ. You want to go to their place and marry. Ah, Adéwálé Àkànbí, o ti ṣe, o ṣe ayé, o ṣe ọ̀run. Ń bọ̀. I wish to remind Your Excellency that this kind of royal wedding within the two notable traditional institutions in Nigeria will require huge expenses, which necessitate support of state government financially, even logistically. Oh my God. Moreover, the estimated amount for the event is above 20 million. Kò sọ pé 20 million, ó ní above. Above 20 million can be 25 million, it can be 30 million, it can be 40 million. Any amount ló lè million sí, kó sáà má ti lò sí 20 million ní above. Ah, His Excellency Ọba Àkànbí relies on you for necessary considerations and approval on this request. Thank you. Signed, maybe by the Permanent Secretary, Ministry of Special Advisor on Local Government and Chieftaincy Affairs. So, the Special Advisor on Local Government and Chieftaincy Affairs, òun ló sign lẹ́tà yẹn. Ire, ẹ mọ́ bínú bẹ́ẹ̀ bá rí dáadáa, lẹ́tà òun ni mò ń kà yìí. Ẹ ó ti kún orí afẹ́fẹ́, ẹ rí wo ń bẹ̀. Ire, ẹ wò dáadáa, ẹ jẹ́ ń gbé sójú yín kẹ́ rí. Ẹ wò, ẹ rí signature yẹn. Ẹ mọ́ bínú, ẹ jẹ́ ń gbé kúrò níbi iná.
Ẹ wò lápá sàlẹ̀, ṣé ẹ ti rí stamp? Ṣé ẹ ń wo stamp yẹn? Ẹ wo stamp nìyẹn, stamp nìyẹn, kẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe fake letter. Ah, Yorùbá. Ẹni pé mi ò tẹ̀ kọjú sí Ìwó mọ́. Ìwó ọmọ lódò ọba, ọmọ asunkún gbadé. Ah, ó mà ṣe o. Ìwó. Kí ló ṣe wá? Ibo lowó fẹ́ darí ayé wa sí nílẹ̀ Yorùbá? Kí ló ṣe wá, ẹ̀yin afọbajẹ ní ilẹ̀ Ìwó? Owó tẹ́ ẹ gbà tẹ́ ẹ tí ì ná tán, tẹ́ fi fẹni tó bá tọ́ sí sílẹ̀ tó jẹ́rú Abdulrasheed ni wọ́n gbowó fún yín pé kẹ́ ẹ fi jọba, ẹ̀dẹ̀ gbà bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ gbà. Ó ṣe ni láàánú púpọ̀, ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Èmi wá ń sọ fún yín o, ìran Yorùbá, tó bá wù yín ẹ dìde, wọ́n bá wù yín ẹ má dìde. Mo ti sọ eléyìí, mo ti sọ tán. Tẹ́ ẹ bá múra nítorí Olówu, máa garanti yín, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀, Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ lọ kọ sílẹ̀. Tẹ́ ẹ bá ti kíyèsára lórí ọ̀rọ̀ Olówu, ẹ discover pé Olówu Adéwálé Abdulrahman Àkànbí àbí Abdulrasheed ló dẹ̀ lóun jẹ́ Àkànbí. Don't be surprised, wọ́n á gba through ẹ̀, wọ́n á gbabẹ̀ wọlé Yorùbá, wọ́n á dẹ̀ ṣe, wọ́n á wọ Ilé Ifẹ̀. Reality ni mo ń sọ fún yín. Wọ́n á gba ọ̀dọ̀ ẹ̀ wọ ilé sí Ifẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti lè wọ ilẹ̀ Ifẹ̀, ó parí. Ẹ gbà pé Yorùbá tán nìyẹn. Ẹ gbà pé ó ti tán náà nù. Tó bá ti lè rí Ilé Ifẹ̀ wọ̀, ó parí nìyẹn. Wọ́n á wọ̀ ọ́. Ogun ilé ló máa ń ṣílẹ̀kùn fógun òde. Àwa mọ bó ṣe ń lọ. Nígbà tó bá parọ́ fún yín, tó bá parọ́ fún yín, parọ́ fún yín, tó bá fẹ́ mú àwọn kan, wọ́n á dọ́gbọ́n rán ọmọ wọn, wọ́n á rán lọ, wọ́n á ní lọ fẹ́, lọ fẹ́ yàn kan níbẹ̀ wá. Ẹni tó rán yẹn, wọ́n mọ̀ mọ̀ rán síbẹ̀ ni kó lè ráyè máa mú nǹkan, kó lè ra ẹ get, kó lè fún wọn ní àwọn pure information. Wọ́n á dìídì sẹ́ẹ̀dì ọmọ wọn pé lọ́bẹ̀, lọ́fẹ́ sùn, jẹ́ kó máa bá ẹ ṣeré, jẹ́ kó máa bá ẹ sùn, jẹ́ kó máa lá ẹ, jẹ́ kó máa pọ́n ẹ, jẹ́ kó máa fá ẹ, jẹ́ kó máa gbẹ́jà sọ́bẹ̀, jẹ́ kó máa gbẹ́jà sọ́bẹ̀, kó máa gọ́n sọ ẹ. But àwọn kan báyìí ni kó máa bá mi sọ, kó máa ṣe. Á dẹ̀ máa ṣe àmì, á máa ṣe fún àwọn tó rán níṣẹ́ wá. Not just Ìwó. Ẹni tó ń sọ̀rọ̀ ní in future Fúlàní will be a king in Ìwó. Kì í ṣe Ìwó nìkan. Wọ́n fẹ́ lo ọba yẹn, wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti reach agreement. Òun gán mọ̀ pé wọ́n fẹ́ lo òun, wọ́n fẹ́ lò ó láti wọlé sí orírun ilẹ̀ Yorùbá ni. Tá bá rí Ifẹ̀ wọ̀, ó ní nǹkan tó fẹ́ gbà, wọ́n á gba ipasẹ̀ wọlé sí Ifẹ̀ ni mò ń sọ fún yín. Ẹ lọ kọ́. Today is 11th of February 2022. Ẹ lọ kọ sílẹ̀. Wọ́n á gba ipasẹ̀, wọ́n á wọ ibi tó yẹ kán wọ̀. Nǹkan kan náà nídìí tán bá ti lè rí gbà, ó ti parí. Wọ́n ilẹ̀ Yorùbá lọ́nu. Ẹ má jẹra yín níyàn. Wọ́n ní ogun ò wọ Ifẹ̀ rí, ogun ò já Ifẹ̀ rí. Ẹ ó dá ẹ ríran wo ó yọ sojú gbogbo wa, á sojú wa. Smart money ọmọ bank ṣe pé kí Olúwo máa ṣàṣù. Àwa ò ní kó má ṣàṣù, àní kó má ṣẹ̀bọ́n, àní kó má ṣe. So kí yẹn lọ jàre kó tó di pé mo round up. Olúwo ojú ẹ ó rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìlú o. Look what is happening in South Africa. Mo ìgbà tá à ń tẹnu mọ́ pé ìyà ń jẹ ìran Yorùbá. Tí Yorùbá bá wà in order, tá a dúró bó ṣe yẹ ká dúró, ṣó yẹ kí ọmọ Yorùbá jáde lọ kúrò nínú ilẹ̀ Yorùbá débi tá a ti ń lọ kákàkiri tí ìyà fi ń jẹ ìran Yorùbá débi tá ti máa fi wá ṣẹrú? Ọmọ Yorùbá tó ń kúrò nílẹ̀ Yorùbá, àwa là ń jáde lọ. Ọmọ Haúsá mélòó, Fúlàní mélòó ló ń lọ sókè òkun tó lọ ń hustle bẹ́ẹ̀, tó lọ ń ṣiṣẹ́? Ọmọ Fúlàní tàbí Haúsá tẹ́ bá rí tó lọ sókè òkun, ìwé ló lọ kà ń bẹ̀, ìwé, tàbí kó jẹ́ pé kán gbé sí ẹ́mbáàsì Nàìjíríà tó máa wà ńbẹ̀, kó máa pàṣẹ lé ẹ̀yin ọmọ Yorùbá àti Ìgbò tẹ́ bá wà ńbẹ̀ lórí.
Ọmọ Yorùbá jáde, ẹ lọ máa ṣe iṣẹ́, ẹ máa hustle, ẹ máa struggle pé kó ṣáà máa tán fún yín. Pẹ̀lú gbogbo ìwé tẹ́lòmíì kà Nàìjíríà, tó bá dá Amẹ́ríkà, ilẹ̀ la fi máa gbá. Bó dá Amẹ́ríkà, pampers la máa dè fárúgbó. Bó dá Amẹ́ríkà, òkú la máa wẹ̀. And most of you are doing this job with honour, torí ó pé yín, ó sàn ju olè lọ. Ẹ ń ṣe pẹ̀lú iyì, pẹ̀lú ẹ̀yẹ, pẹ̀lú inú dídùn pé wẹ́ ẹ jẹ́ ká ṣe ibi orí dání sí là ń gbé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, n tí ojú ìran Yorùbá ń rí ní gbogbo ibi tí wọ́n wà yẹn kò ń ṣe tó dùn mọ́ ìran Yorùbá nínú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ń bà ọkàn tèmi jẹ́. Mo ń bọ̀.
Ní ọmọ Yorùbá jìjàgbara, ẹni tójú mi tó rí láàárọ̀ yìí rẹ̀ o. Èmi àrólé bàbá tẹ̀ǹtẹ̀ ni o, Olúmọ̀ẹ́kọ́ Ọbalọ́lá JP. Gbogbo ṣọ́ọ̀bù mi ni àwọn Saoty ti ju iná sí o. Wọ́n ti ju iná sí ṣọ́ọ̀bù ìyàwó mi. Gbogbo ẹ̀ ló ti jóná yìí o. Gbogbo ẹ̀ ló ti jóná pátápátá o. Ẹ̀yìn tí mojú mi tún rí láàárọ̀ ìlélẹ̀, mo ti jí wá síbí láàárọ̀, ṣùgbọ́n mi ò mú fóònù lọ́wọ́. Wọ́n tuntun sọná sí ṣọ́ọ̀bù wa ní bíbà yìí o. So àwọn gbogbo ibi tí àwa foreigner ta ti ń ṣiṣẹ́, ta rent ṣọ́ọ̀bù sí, wọ́n ti ju iná sí lóru èdè mọ́jú àárọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ burúkú tó gbomi lójú gidi ni o. Gbogbo ẹ ti rí wa, ẹ ti rí wọn, àwa nìyẹn o. All my stuff is gone, baba. All my stuff is gone. All my stuff is gone. All my stuff is gone. Wọ́n ti jó gbogbo ṣọ́ọ̀bù wa o. Wọ́n ti sọná sí o. Wọ́n ti sọná sí o. Àwọn Saoty ni wọ́n ti sọná sí o. Ẹ má gbàgbé pé mo ṣàlàyé fún wa náà pé ní last year, gbogbo ibi tí àwa àlejò tí a ti ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n gbà lọ́wọ́ wa tí wọ́n lé wa. Wọ́n sun ṣọ́ọ̀bù mi náà ní last ní ṣọ́ọ̀bù ìyàwó mi. Wọ́n sun náà ní last year. Wọ́n sun ní last year. Ó ní o, ó ní o. Ṣọ́ọ̀bù tèmi ni mo fi hàn yín níwájú yẹn. Wọ́n juná sí, wọ́n sun gbogbo ẹ̀ dànù. Òun rèé o, ibi táwa àlejò tá a ti ń ṣiṣẹ́ rèé o. Last year wọ́n gba gbogbo ibi tí a ti ń ṣiṣẹ́ ní last year. Wọ́n sọná sí ṣọ́ọ̀bù ìyàwó mi náà ní last year. Ibi tá a tún gbà lélẹ̀ tá a tún ṣiṣẹ́. Last week ni wọ́n, kí lorúkọ ẹ̀? Last week ni wọ́n jó China Mall, níbi tí àwọn China wà táwọn àlejò pọ̀ sí gidi gan.
Ah. Ọmọ Yorùbá, nígbà téèyàn bá lọ tó hustle, tó ṣiṣẹ́, tó tiraka pé kóun lè jẹ, kóun tiẹ̀ padà wálé, kó rí òun náà, kóun má tọrọ lọ́wọ́ ẹnikẹ́ni. Ọdún tó kọjá, wọ́n sọ náà sí, wọ́n jó kanlẹ̀, wọ́n jó lọ́dún yìí. Kì í ṣòun nìkan o, gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà bẹ́ẹ̀ náà sọ náà sí o. Bẹ́ẹ̀ náà ṣe jó ti àwọn ọmọ China. Ẹni tẹ́ ẹ rí tí ó ń sọ̀rọ̀ yìí, àròlé bàbá tẹ́ntẹ́ náírà wá ní àjọ ń pariwo pé Yorùbá gbọ́dọ̀ dá dúró ni.
Wọ́n ní kí àwa àlejò ká padà sílùú wa.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Iná yẹn yà, iná yẹn ṣì ẹ ṣì rí, ẹ jẹ́ ń jáde kúrò ńbẹ̀. Iná yẹn ṣì ń jó, ẹ ti rí, iná yẹn ṣì ń jó. All my stuff is gone o, my brother. All my stuff is gone o. All my stuff is gone o. Wọ́n ti jó gbogbo ẹrù, wọ́n ti jó gbogbo ẹrù ìyàwó mi pátápátá. Wọ́n ti jó, wọ́n ti jó, wọ́n ti jó gbogbo ẹrù. Ẹ tí bá kọjá lọ sìn, mo máa fi China Mall tán jó ní last China Mall tí wọ́n jó ní last week. Wọ́n sọ lọ sí, wọ́n jó dànù torí pé àwa àlejò náà rí i pé a pọ̀ síbẹ̀ yẹn.
Ẹ jẹ́ ń sọ àṣírí kan fún yín. Kò sí bí wọn ò ṣe ní dìde. Àwọn ògọ Yorùbá ló ń fàjèjì nílẹ̀, tájèjì àtúnṣe wa, ẹ̀ tún ṣe ju tiwa. Kò jẹ́ wá sí tó burú mbẹ̀. Ọpọlọ tí Yorùbá ní tó fi lè mú kan kún méjì, tó dẹ̀ máa máa gòkè sí, tó máa máa dàgbà sí, Ọlọ́run fún Yorùbá. Àwọn tí ẹ̀ rí wọ̀nyẹn, àwọn ò ní, wọn ò ṣe ní jowú yín. Tí ilẹ̀ Yorùbá tó bá gbè yín, tó dáa, tó tọ́ bó ṣe yẹ kó rí, só yẹ kẹ́yìn gan jáde kúrò nílẹ̀ Yorùbá lọ sórílẹ̀-èdè míì ni? Orílẹ̀-èdè yín ló yẹ kẹ́ wà, kẹ́ ti develop ẹ̀. Àwọn ọmọ Amẹ́ríkà ló ń develop Amẹ́ríkà.
Àwọn ọmọ London ló ń develop London. Àwọn ọmọ Dubai ló ń develop Dubai. Owó ara wọn náà fi ń develop bẹ̀. Ṣùgbọ́n ilé ìta bá ní nílẹ̀ Yorùbá, àríbi tí ṣe ń lò ó. Bó bá lọ fẹ́ gbìyànjú ẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n á bá ẹ sọ, wọ́n á bá ẹ bàjẹ́, wọ́n á fi tax pa ó ní ríta. Wọ́n gbàtọ́ ọmọ Ìgbò kan bá máa gbé fake wá, á ba eléyìí tó jòrì jìnnà tó rà, á ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ara wa lọkùnrin yẹn wájọ ń pariwo Yorùbá Nation ni ó ń sọ̀rọ̀. Àròlé baba 1010 ọba lọ́la. Ọdún tó kọjá, ọjà bíi 20 million ọjọ́ mọ́ lọ́wọ́. Ó tún dọ́gbọ́n, ó hustle, ó lọ gba bìmí pé òun á ṣàjẹ ìyàwó á jẹ. Ó tún stock ẹ̀, kó everything sí tán tún rí lò. Òun náà tún ti wá dáná sun yìí o. More than 15 million lọ́jà tán tún jó again báyìí. Kì í ṣe òun nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tán bà nǹkan wọn jẹ́ pọ̀ rẹpẹtẹ o. Ìtawà fi ní grace àti rí fídíò eléyìí ni pé ó jẹ́ èèyàn tiwa tá a jọjọ ń sọ̀rọ̀ lójoojúmọ́, tá a jọ ń pariwo Yorùbá Nation ní South Africa. Mélòó la fẹ́ sọ? Tí ilé wa bá dáa, tí Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó bá dúró, kí ni wọ́n ń fi ilẹ̀ ṣe? Tẹ́ bá dúró sẹ́kọ̀ọ́, tẹ́ rí pé àyè ò gbà mọ́ lẹ́kọ̀ọ́, ẹ tún extend wá sí Ondo State, ẹ tún develop gbogbo shoreline wa l'Ondo State. A máa ṣe lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa move sáwọn ìlú, from ìlú sí ìlú, ẹ máa develop ìlú, a máa develop lọ. Àwa dẹ̀ sọ fún yín sí pé ẹ jẹ́ ká dúró láyè ara wa, kí gbogbo àwọn tó ti ṣáko lọ, tí wọ́n fi ìrora àti ẹkún tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí, kó lè padà wálé. Ọpọlọ wọn tí wọ́n ń jí lò lókè òkun kó lè padà wá, kán wá lò ó fún yín. Ẹ̀yin kan sọ pé wọ́n Nàìjíríà. Olúwo ò rí gbogbo eléyìí náà. Olúwo yín tó fẹ́ ṣe ìyàwó, ìyàwó ló fẹ́ ṣe, 20 million ló nídìí lọ́wọ́ ọba ẹ̀, lọ́wọ́ gómìnà, fẹ́ fi ṣe ìyàwó, fẹ́ fẹ́ àdóbáyéró, kò rí o. Àwọn tí wọ́n tí yà ń jẹ, tí wọ́n ń jó nǹkan ẹ̀, kò sọ́mọ ìlú ẹ̀ ń bẹ̀, kò sọ́mọ Yorùbá ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbàgbà nílẹ̀ Yorùbá, ẹ̀ akèrègbè láṣẹ bí tá fokùn sí. Mo ti pariwo tó, mo ti ké tó, Ọmọlúkà ti sọ enough. Tí n bá decide pé mi ò sọ anything mọ́ lẹ́ni, I have spoke enough. Mo ti sọ ilé ìtọ́lọ́run fi kẹ́ mi pé kí n sọ, torí mo pariwo ẹ̀yin àgbààgbà, ẹ má wòran, ẹ dìde. Mo pariwo ẹ̀yin ọba, mo pariwo ẹ̀yin olóyè, ẹ̀yin òṣèlú, ẹ̀yin gbogbo ẹ̀, mo pariwo fún yín. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kàn yín, ẹ kò kàn sáyẹn, ẹ bìkítà. Ẹ ti ó ń súnbọ̀ kẹ́rẹ́kẹ́rẹ́. Má guarantee yín. Ṣé ẹ rí lára àwọn tí wọ́n ń torment lókè òkun wọ̀nyí, lára àwọn tí wọ́n fi ìyà ń jẹ wọ̀nyí, nínú wọn ló ń padà bọ̀ wálé tó máa wá yìnbọn pa yín. Ẹ lọ kọ́ sílẹ̀. Wọ́n ní tá ẹ bá lé ewúrẹ́, tẹ́ ẹ lé lé lé, á sá fún yín, á sá sá sá. Tẹ́ ẹ bá lé kàngírí ńkọ́, á yíjú padà sẹ́ni tó ń lé ni. Yorùbá látún á máa bu ẹni yẹn jẹ. Ẹ tí ì rí kankan lára àwọn tó ń torment. Ń bò bá dé stage kan, Amẹ́ríkà á bẹ̀rẹ̀ sí ní lé gbogbo Nàìjíríà tó wà lọ́dọ̀ wọn, á máa lé wọn wálé. Canada á bẹ̀rẹ̀, London á bẹ̀rẹ̀, China ṣe tiẹ̀, South Africa ti ń ṣe, Ghana ti ń ṣe, àwọn African country kankan ti ń ṣe. Egypt ò ní fàyè gbà yín, kò wá ní sí country ìmọ̀ bẹ́ẹ̀ dé Germany, Italy, Turkey, gbogbo European country, gbogbo Asia, wọ́n á máa lé gbogbo ọmọ Nàìjíríà tó wà bẹ́ẹ̀, wọ́n á máa lé yín wálé. Àwọn ibi tẹ́ fẹ́ dúró sí, bóyá ilé àwa gbà ẹ̀yin o. Wọ́n ní ilé ò gbà, ọ̀nà ò gbà ní tewé àràgbá. Ilé ò wá nígbà ẹ̀yin olóṣèlú, ọ̀nà ò nígbà yín ẹ̀yin ọba. Ẹ̀yin fúnra yín mọ̀ náà. Ẹ wo orúkọ tó ń tag Nàìjíríà ní gbogbo embassy káàkiri àgbáyé. More than 50 countries ló gbé embargo lé Nigeria country. Any Nigeria citizen pé no room for Nigeria passport. Tó bá gbé green passport yẹn tó gbé, more than 50 or even more ló ti gbégi lé Nigeria passport pé no way. Kí ló máa tibẹ̀ ṣẹlẹ̀? Ńgbò bá yá, wọ́n á wà force àti lé yín ni. Enough, ẹ máa lọ, àfẹ́ Nigerians lọ́dọ̀ wa mọ́. Wọ́n á lé yín. Ńgbà bá lé wọn, bó lẹ fẹ́ lọ? Tí Nàìjíríà bá ṣe é lọ, wọ́n á wà force àti lọ bí tí ò yẹ kán lọ, wọ́n á dẹrú. Ẹ lọ Oman, kẹ lọ wo ìyà tó jẹ ọmọ Yorùbá. Ẹ lọ Qatar, ẹ lọ Yemen, Ẹ lọ Iran, Iraq, kẹ́ lọ wo ìyà tó jẹ ọmọ Yorùbá níbẹ̀. Kọ́mọ Yorùbá kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀, kan gbé oúnjẹ sí lẹ́yìn, oúnjẹ gbígbóná, kọ́ dẹ̀ bá tiẹ̀ yín ẹ̀ jẹun, kọ́ fẹ̀ yín ẹ̀ ṣe tébù. Ọ̀tọ̀ náà máa kọ́kọ́ jí láàárọ̀ tí wọ́n á bá sùn. Olówó ẹ̀ tó rà á, á bá sùn, á pè àbúrò ẹ̀ wá, á bá sùn. Lẹ́yìn á wá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, á ṣe gbogbo iṣẹ́ ẹnu ilé, á tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀, wọ́n á gbóúnjẹ sí lẹ́yìn, wọ́n á máa jẹ. Ìran Yorùbá, ọmọ aládé tí ò yẹ kó tọrọ jẹ, ó wá di ẹni tó dẹrú. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ó kù yín, ó kù Ọlọ́run, ó kù yín, ó kù Ọlọ́run. Ẹ̀yin nu ìdájọ́ Ọlọ́run nù lórí yín. No, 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 no. Ẹ tiẹ̀ fọ̀rọ̀ Dubai sílẹ̀. Ṣe bá fàájì làwọn èèyàn lọ ń ṣe ní Dubai? Ọmọ Yorùbá ló ń lọ Dubai lọ ń ṣe ẹrú, iṣẹ́ ẹrú náà lọ ń ṣe ń bẹ̀. Ẹ lè rọ́mọ Dubai kó ṣiṣẹ́. Mi ò lọ bẹ̀ rí, but mo ní àkàìmọye ọ̀rẹ́ síbẹ̀ tí mo dẹ̀ máa ń gba information mi. Ẹ lè rí ọmọ Dubai kó dìídì lóun ń ṣe iṣẹ́, ó lọ hòtẹ́ẹ̀, ó gbaṣẹ́ hòtẹ́ẹ̀, tàbí ó gbaṣẹ́ administrator kan, tàbí ó gbaṣẹ́ tibí, tàbí ó ṣe tán. Ẹ lè rí wọn, wọn ò ń ṣiṣẹ́. Àwọn olórí wọn ti ṣètò sílẹ̀ débi tí pé ebi ò lè pa wọ́n. Iṣẹ́ táwọn ọmọ Dubai fi ń jẹun, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ló ṣe fún wọn. Iṣẹ́ tọmọ Yorùbá ń ṣe ní Dubai, tọmọ Ìgbò ń ṣe ní Dubai, òun làwọn ọmọ Dubai ń jẹ. À ń sọ ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín. 2023 ló ń lé yín, whereas àtẹ̀yìn tẹ́ wà PDP ń tẹ́ wà ní APC, ó lè jọ ní gbogbo yín. Iná ló máa jọ jó gbogbo yín ládòrún, iná lájọ jó gbogbo yín pọ̀. Ó lè ní gbogbo yín. Ìtẹ̀fẹ́ kó sàpò lẹ́jọ́ ńlẹ́, ó lè gbé, ó lè gbà. Wọ́n ní PDP ẹ ló bá yé jẹ́, APC wọbẹ̀. Ta ló wà ní APC? Ẹ̀yin PDP kọ́ lẹ wá sí APC. Kí ni ìyàtọ̀ yín? Wọ́n ní kò sọ ọmọ rẹ̀ nù bọn ẹ á ní ìbọn ìbọn ìdẹ̀ fọ́yìn. Kí ló èwo ló dáa nínú ẹ̀? Wọ́n ní ìbọn ò dáa. Ọmọ eré wo lẹ expect kó jáde nínú ìbọn? Olè ní gbogbo yín pátápátá. 2023 tẹ́ ẹ̀ lé yẹn, owó tẹ́ ẹ fẹ́ jí kó, tẹ́ ẹ fẹ́ kó sápò, òun ní gbogbo yín jọ lé. Kì í ṣe ìfẹ́ mẹ̀kúnnù lẹ́ní, kì í ṣe ìfẹ́ aráàlú lẹ́ní, kì í ṣe ìpáyà Ọlọ́run, kì í ṣe ìbẹ̀rù Ọlọ́run. Olè ní yín. Iná Ọlọ́run á dẹ̀ jó gbogbo yín run. Ẹ̀yin tẹ́ ẹ pariwo 2023. Ìtọ́ lè save life yín ni wípé bóyá ẹ wá succeed ní 2023 yín o, ẹ wá succeed, tí president kankan wá jẹ, tí kankan nínú yín bá ti lè gbẹ́nu sọ pé ah, nǹkan ò rọgbọ, ọjọ́ yẹn ikú òjijì látọ̀run ó máa sọ̀kalẹ̀ sórí ìwé ẹ̀dá bẹ́ẹ̀, ó dẹ̀ máa pa á pa á wá fọmọ ẹ̀ sílẹ̀, ọmọ ẹ̀ á wá bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà. Ìwọ tó bá bá wọn pariwo 2023 sí, tó bá di 2023 yẹn, tẹ́ bá succeed, tẹ́ dìbò yẹn tán, tó bá complain pé ìlú ò rọgbọ tàbí ò rówó, bó ṣe ń sọ jáde lẹ́nu bí eléyìí, iná Ọlọ́run máa sọ̀kalẹ̀, ó máa jó ẹ lájòrun ni. Ẹ ṣàmì. Èyí tó fi lè escape ẹ̀ ni pé ò bá máa wá ìyàmú, kó má yà dùn, kó má sọ̀rọ̀ yẹn jáde rárá. Jẹ́ kó kú mọ́ ẹ nínú. Tí ìlú ọ̀bá rọgbọ, jẹ́ kó kú mọ́ ẹ nínú pé kó ìlú rọgbọ kó wà nínú ẹ. Tó o bá sọ, bóyá lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ, bóyá lọ́dọ̀ pásítọ̀ ẹ, bóyá lọ́dọ̀ èèyàn ẹ, tàbí ó sọ ṣeré, kó o tó sọ jáde bí eléyìí, idà Ọlọ́run, iná Ọlọ́run máa sọ̀kalẹ̀ sórí ẹ ni. Torí apariwo ń sì pé ẹ presidency 2023 cannot solve the problem on ground. Gbogbo yín ń pariwo 2023. Ẹ continue, ẹ máa pariwo 2023, ẹ máa pa ojú gbogbo wa ló jọ máa ṣe. It is true, mi ò lágbára láti stop election yìí. I don't have the power to do that. You have your right láti dìbò. Àwa ti sọ òótọ́ fún yín wípé kò sọ́nà ń bẹ̀. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbà, wàhálà yín nìyẹn. Bọ̀ mo ń sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá fún ẹ, tó o bá complain, tẹ́ ẹ bá succeed, tẹ́ ẹ lo power tó wà lọ́wọ́ yín, àti agbára ìbọn, àtagbára ọlọ́pàá, àti ti sójà, àti ti gbogbo ẹ̀, àti towó, ti bullion van, tẹ́ ẹ lo gbogbo ẹ̀ lápòlòpọ̀, tẹ́ ẹ succeed ní election 2023, tẹ́ ẹ wá yan president mi, tí o bá complain pé ìlú ò rọgbọ, ikú oró ló máa kú. Ọkùnkú oró ni. Àyàfi kó ra pẹnu ẹ̀ mọ́, kó má sọ̀rọ̀, kó rọra sẹ́nu yẹn pẹ́m, tí wàá fi jẹ ìyà yẹn, bóyá fọ́dún 4 míì ní àbọ̀dún 8, kó yà jẹ́ dáadáa lẹ́kùnrẹ́rẹ́. Òun nìkan ló fi lè escape. Àṣẹ gùn. Mo sọ ilé ìtàn àrọ̀rọ̀ mọ́. Ẹni bá fẹ́ dá sétò kó dá sí àti round up. 070 07046092484, 07046092484. Ẹni bá fẹ́ pè lè pè wá o. Nọ́mbà yẹn wà available. Tá a bá ti retí in the next 2-3 minutes, tí ò bá ti sẹ́ni tó pè, á round up nìyẹn. Ṣíṣe pọ̀ ńlẹ̀.
Ọmọ Yorùbá jìjàgbara. Ó wádìí fún mi láti pé kí n dédé fi iṣẹ́ sílẹ̀. So ṣùgbọ́n lè ní báyìí sí wọ́n jó, ó ti ń lọ sí bí ẹ̀bí mẹ́ta báyìí tán ti ń jó ṣọ́ọ̀bù wa ní South Africa bí táwọn ọmọ nílùú wọn á sọ pé ká kúrò nílùú wọn, tá máa sún. Ìjọba wọn ò dẹ̀ kí ń ṣe anything sí. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ìjọba akọ̀ ẹ bá ti wo TV lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ṣe interview president wọn tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé South Africa pé xenophobia ní, tó ní rárá pé South Africa ò ṣe xenophobia. Xenophobia nílùú yìí o, wọ́n ń pa àwọn àlejò ṣeréṣeré ní. Kọ́lọ́n kó gbà wá ní o ní South Africa, kọ́lọ́n kó gbà wá ní. Àrólé bàbá tẹ́ntẹ̀ ní o, Olúmọ ẹ̀kọ́ ba lọ́la JP. Ẹ rí i pé ohùn mi gan lọlẹ̀ díẹ̀.
À ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè.
Ọlọ́run máa fún yín ṣe o. Látàkùrẹ́ mo ti ń pè o ní Nàìjíríà.
Ó dáa o. Ó dáa, ó dáa, ó dáa.
Ọ̀pọ̀ ẹja fi sílẹ̀ kó máa ṣe tiẹ̀. Ọlọ́run á rọ̀jò ikú lé lórí láìpẹ́. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn onílẹ̀, ikú gbóná, ikú òjijì ló máa kú. Ó yìí ṣe, ó ṣe nǹkan tó dá lójú ara ẹ̀ ni níwájú Ọlọ́run àti ènìyàn. Eléyìí tó ń ṣe yìí láfi ṣàṣemọ́. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn tó ní alẹ́ tó ń lẹ́ lọ yìí, lágbára àwọn tó ní ẹ tó lọ́jọ́ ìní, eléyìí láfi ṣe àṣemọ́ lágbára Ọlọ́run. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ ilẹ̀ Yorùbá tó pọ̀. Ìyà ń jẹ wá káàkiri orílẹ̀-èdè gbogbo àgbáyé ìyà ti ń jẹ wá. Mo ní àwọn ọ̀rẹ́ tó wà lókè òkun, oríṣiríṣi ìròyìn là ń gbọ́ lójoojúmọ́ lórí wọn, oríṣiríṣi ìròyìn là ń gbọ́ lórí wọn lójoojúmọ́. Ìyà ń jẹ wá gidi gidi, seriously, ìyà ń jẹ wá. Owó oṣù àwa táwa lẹ́gàn, owó oṣù òṣìṣẹ́, owó oṣù òṣìṣẹ́ àrígbà, àríbi sá lọ, àrókò lọ, àrómi lọ. Kí ló dé? Ṣáwa nìkan ni? Pàpà síbẹ̀ náà, ọ̀pọ̀ pàpà ń jó, wọ́n jó, wọ́n pariwo 2093 kiri. 2093 ni yóò pa wọ́n lágbára Ọlọ́run ló Máa gbé wọn mì lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run.
2023 yẹn, gbogbo wọn tó ń pariwo 2023, wọn ò ní mọjọ́ náà.
Àṣẹ, mo ṣàmì.
A dẹ̀ máa gbalẹ̀ Yorùbá lẹ́yìn gbogbo àwọn tó rò pé ànígbà ẹ̀yìn wọn láti gbà á.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn onílẹ̀, àfi tí ò bá sọ Ọlọ́run lókè lókù. Ìyà ń jẹ wá náà. Kí la ṣe? Kí la ṣe? Kí la ẹ̀ṣẹ̀ wọn la ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wọn la ṣẹ̀? Àwọn ọ̀dájú, àwọn ọ̀dájú abiyamọ yìí tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ̀ṣẹ̀ wọn la ṣẹ̀ wọ́n?
Ó ga, ó lágbára yé mi.
Ah, ṣé èèyàn jẹ́ ìta jẹ́ èèyàn ni? Ṣé èèyàn bá èèyàn tán tó bá ta bá wọn tán ni? Gbogbo àwọn olóṣèlú wọn ṣe wá rìbáríbó, wọ́n ṣe wá bó ṣe wù wọ́n. Ikú òjijì náà máa kú lọ́dún ìlágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ lọ kọ sílẹ̀ o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ lọ kọ sílẹ̀. Lágbára Ọlọ́run, ikú òjijì náà máa kú.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ọlọ́run àmú àtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí àgbà lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Nínú ọdún ilẹ̀ ní ìṣọdún tó ń bọ̀.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Money la.
Ah, ó lágbára. Ẹ gbóhùn sókè o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Olúkà.
Yes sir.
Ẹ kú àtàárọ̀ o.
Ẹ ṣé gan. A wà lórí ètò, tí ẹ fẹ́ dá sétò ni àbí ká sọ̀rọ̀ lẹ́yìn ètò? Ẹni ẹ́ ok, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe àdúpẹ́ gan o.
Ẹ bá gbóhùn sókè díẹ̀, kí ní speaker wa ò ṣiṣẹ́.
Ẹ ṣe àdúpẹ́ gan sẹ́, ẹ jẹ́ sí wa létí o. Ẹ ṣe gan o. Àdúrà nínú àgbà o. Ẹ rí ìgbà fún olúwo yẹn.
Ẹ ṣé. Ah.
Ẹ ṣe gba láti ṣe bá Fúlàní. Tó dáwọ̀ tẹ́lẹ̀ ní dábàá fúnra wọ́n máa gba ìlú ló ti wá lára ni wípé wọ́n máa wọlé, wọ́n máa bá a gbà tó ká fún wa sọ́ba yẹn, káwa yóò ká dìde, káwọn ìwó náà káwọn kan dìde lórí ọ̀rọ̀.
Àgbọ́ àpàláyà, àgbọ́ yín dáadáa. Ẹ bóyá ká tún yín pè, ẹ má worry.
A gbọ́. Hello.
Àwọn olókà, ẹ káàsán o.
Ẹ máa ṣeun o.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣé gan. Ẹ ṣeun.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá o.
Àṣẹ Èdùmàrè, àṣẹ, àṣẹ, àṣẹ lọ́lá Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé.
Ọlọ́run á ṣe fún wa mẹ́.
Àmín.
Ẹnìkan kan nù wá ò ní fọmọ ṣe ànífàyà ṣe.
Àmín.
Sọ lẹ́yìn nílùú tí mo wà ń bíbáyìí. Àwọn dúdú bíbáyìí ní Amẹ́ríkà ń bíbáyìí tí wọ́n bí sí bíbáyìí tán jọmọ bíbáyìí gangan. Àwọn nǹkan kan ń lọ lábẹ́lẹ̀. Mo mọ̀ pé àwọn kọ̀ọ̀kan tó bá ń gbọ́ mi tí wọ́n ń gbé Amẹ́ríkà tó ń bá ti rí wọn á máa jẹ́rìí sí pé òótọ́ ni. Àìmọye ìgbà mo máa wà ní gas station, mo fẹ́ repo, mo fẹ́ sanwó nínú ilé. Àwọn India wọ́n pọ̀ ń bíbá, àwọn ló ní most gas station. Ṣé wá ráwọn ọmọ onílùú bíbá tán jẹ́ dúdú tán bá ti wá repo, bóyá wọ́n kàn ń sọ̀rọ̀ àríyànjiyàn, bóyá ọ̀rọ̀ change bá di àríyànjiyàn. Gbólóhùn kan tó máa jáde lẹ́nu wọn nẹ́ẹ̀sì ni pé gbogbo yín pátápátá tẹ jáde tẹ wá jókòó sílùú wa mi tẹ ń pera yín lọ́ba la máa lé yín dànù. Gbólóhùn máa jáde lẹ́nu wọn. So ọ̀rọ̀ tí wọ́n sọ ni pé kì í ṣe àwọn India yẹn nìkan náà sọ sí o, gbogbo wa ni wọ́n ń sọ o, pé gbogbo yín àmọ̀ yín tẹ̀ ṣe ọmọ bí wọ́n dẹ̀ ṣe wà yẹn, wọn kí ẹ̀ bóyá o dúdú bóyá o funfun, wọ́n mọra wọn. Àwọn wa yàtọ̀ síra wa tá a bá ń sọ òyìnbó. Bí bó ṣe lè lo gbóyìnbó tó lọ ahọ́n pọ̀ tó, wọ́n mọ̀ pé ò kì í ṣe ara àwọn. Kó kàn fẹ́ máa ṣe bíi tàwọn ni. So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ọ̀rọ̀ tó ń jà ń lẹ́ràn ìràn ni òun lèmi ṣe ń pariwo pé ọ̀pọ̀lọpọ̀ ròyìn pé àwọn ti dé ibi ìsinmi bọ̀, wọn ò rántí pé tó bá dọjọ́ kan, ara ìbínú tán wá tún láwọn ní sí àwa tán máa ń sọ, bóyá máa ń gbọ́ pọ́n máa ń pè wọ́n ní akátá. Ṣé mo pé àwọn èèyàn sọ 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 wọ́n sọ débi pé àwọn Africans tó kù, especially àwọn Ghanaians, wọ́n yí ilé Nàìjà lórí pé àwọn Yorùbá Nàìjíríà ló sọ wọ́n lákátá, wípé ẹranko burúkú ló ń jẹ́ akátá. So wọ́n tún ní hatred yẹn lọ́tọ̀, àgàgà kó tún wá ní Yorùbá ní ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rò wípé wọn ò mọ̀, wọ́n ti ń mọ̀. Wọ́n á tún máa wá sọ fún wa. Èmi máa ń bá wọn sọ̀rọ̀ dáadáa níbi iṣẹ́. Wọ́n á ní àwọn ń wo history pé wọ́n pé kíjà là ń pariwo mọ́ òyìnbó pé òyìnbó kó àwọn lẹ́rú wa bí pé rárá, pé wọ́n sọ pé àwọn bàbá wa tó jẹ́ ọba ló ta àwọn forefathers àwọn fóyìnbó. Irú ẹ̀ lolúwo tún dáwọ́lé yẹn. Because ní indirectly pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe, àtòsí tó ń ṣe yẹn, ṣé kìí ṣe pé wọ́n ta àwọn nǹkan tó kó ẹrú ni? Bó ti jẹ́ pé àwọn èèyàn rò pé àwọn wà ní Amẹ́ríkà, àwọn wà ní Canada, àwọn wà ní UK, àwọn ṣiṣẹ́, àwọn ń rówó bọ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ lè padà lọ lé pé mo fẹ́ lọ lé, mo fẹ́ lọ jòkó síbí, àbí mo fẹ́ lọ ṣe báyìí báyìí? So indirectly wọ́n ti ta wa tá wa ń ta sóko ẹrú náà ní tẹ́rù bá ń bà wá láti wálé bàbá wa. Yàtọ̀ sí pé wọ́n tún wá tà wá, ó tún wá fẹ́ ṣe èyí tó máa peléke ẹ̀, ó tún fẹ́ lọ mú yàwó látọ̀dọ̀ àwọn tí wọ́n láwọn fẹ́ kó wa lẹ́rú gangan dandan ni. Ó tún wá wò pé àkókò yìí gangan ló dáa, ló yẹ kóun lọ ṣe nǹkan tóun fẹ́ ṣe yìí. Tí ò bá jẹ́ pé òun jẹ́ ẹni burúkú tó ń pọn mọ́ relé ìwẹ̀ lọ́wẹ̀, ṣé irú ìsìn ló yẹ kó máa ṣe irú nǹkan tó fẹ́ ṣe yìí? Ṣé ìsìn ló yẹ kí irú nǹkan yìí kó máa wáyé? Ẹni tó bá ti jẹ́ pé owó ló jẹ́ lógún, pé kí n ṣáà rówó, kí n ṣáà ti rówó, kí n ṣáà ti rówó, irú nǹkan tí ó padà ṣẹlẹ̀ ni. Kò sí nǹkan tó burú pé kán ní kán múyàn tó jáde tó lajú pé kó jọba bọ̀, kán tó fìyàn tó lajú tó jáde jọba, irú ọ̀làjú wo lẹnìyẹn ní? Ọ̀làjú jìbìtì, olè alọ́nilọ́wọ́gbà, òun làwọn yẹn là, kì í ṣe ọ̀làjú gidi. Ẹ lọ wádìí dáadáa, ta ló fún ní doctorate degree? Ìwé mélòó gan ló kà? Bọ̀ ká tiẹ̀ pa gbogbo yẹn tì. Afẹ́ ayé ni gbogbo yìí tó ń ṣe yẹn. Inú mi dẹ́ dùn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, kò séyìí tẹ́ fi parọ́ ń bẹ́ o, kò séyìí tẹ́ fi parọ́ ń bẹ́ o. Ó kù sọ́wọ́ àwọn èèyàn wa kí ní kálukú kọ́ lè ṣe kí ni wọ́n sá sókòtò wọn kó le. A nídìí láti máa sọ fẹ́nìkan kan pé lọ ṣe báyìí àbí báyìí wá ṣe. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Wọn ò nílò ẹnìkankan láti sọ fún wọn. Kẹ́nikẹ́ni má dúró de ẹnikẹ́ni láti sọ fún wọn. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní Yewa ọjọ́ 3? Mi mọ̀ bóyá ẹ gbọ́ news yẹn, àwọn ọdẹ tí wọ́n ní wọ́n pa, àwọn méjì táwọn ọlọ́pàá pa.
Tí wọ́n ní baálẹ̀ ìlú yẹn ló rán wọn ṣẹ́ pé kán lọ ṣe ètò ààbò fáwọn ọmọ school nígbà tó gbọ́ pé àwọn Fúlàní àtàwọn kan ti ń fa wàhálà. Ibẹ̀ làwọn yẹn lọ tí wọ́n ń bọ̀ ni ọlọ́pàá rí wọn lọ́ọ̀kan náà, lọ́lọ́pàá ṣìbọn bò wọ́n, ìbọn ò ràn wọ́n. Ìgbà tí ìbọn ò ràn wọ́n, ìbọn ọlọ́pàá ò ràn wọ́n. According to ọmọ bàbá yẹn, ó sọ pé ọ̀tá tẹ́ nínú ìbọn àwọn pé wọ́n rí bàbá àwọn pa, pé ó ti bẹ́lẹ̀ lẹ́yìn machine, òun sá sínú gbó, òun wò wọ́n. Wọ́n wá súnmọ́ àwọn bàbá yẹn torí pé àwọn bàbá yẹn, àwọn ò gbéjà, wọn ń béèrè pé kí la ṣe, kí la ṣe. Ó ní wọ́n wá yọ ìbọn local gun tó wà lọ́rùn bàbá yẹn, òun náà wá yìn sí bàbá yẹn ni bàbá yẹn wá kú.
Kai.
Bàbá yẹn wá kú bọ̀, bàbá tó jẹ́ bàbá ọmọ yẹn gangan gangan, wọ́n yin the same local gun yẹn sí bàbá yẹn, bàbá yẹn ò kú. Ó ní ṣùgbọ́n wọ́n wá fa bàbá àwọn ṣubú lulẹ̀ látòrí machine, wọ́n wá mú àdá tó wà nínú apó lẹ́gbẹ̀ẹ́, wọ́n wá fi dùn lọ́rùn. Ọlọ́pàá nìyẹn o, ọlọ́pàá Nàìjíríà ni mò ń sọ o. Wọ́n wá mú àdá bàbá yẹn, wọ́n fi dún bàbá yẹn lọ́rùn. Wọ́n wá kó òkú àwọn méjèèjì, wọ́n kó lọ. Ìgbà tí wọ́n máa sọ̀rọ̀ yìí, ẹ lọ wá kíní yẹn wà lórí YouTube, ẹ lè rí lórí bó ṣe ń lọ kẹ́ lè understand. Torí ọ̀rọ̀ yẹn ní ìsìn ó wà ńlẹ̀ báyìí. Kódà àwọn ìlú yẹn wọ́n ti béèrè báyìí pé kán bá wọn kókù. Ọlọ́pàá ti kókù lọ. Wọ́n wá gbé ròyìn jáde wípé àwọn pa àwọn ọ̀daràn, àwọn bandit kan, wípé wọ́n kojú ìjà sáwọn, àwọn yìnbọn o, wọ́n pa ọlọ́pàá kan, ṣùgbọ́n àwọn pa àwọn méjì. Wọ́n ní ìbọn làwọn fi pa wọ́n. Kán kókù yẹn jáde, kán jẹ́ ká rókù yẹn. Ṣé ìbọn ló pa wọ́n àbọ̀ dú bàbá yẹn lọ́rùn? Ṣé ìbọn ló pa wọ́n àbọ̀ dú bàbá yẹn lọ́rùn? Sọlọ́pàá láṣẹ láti múyàn tí ò bá ọlọ́pàá jà, kán yìnbọn mọ́, kán du lọ́rùn, kán máa pa? Àwọn Fúlàní tó ń jà tó fi torí ẹ̀ pè yín wá, ẹ̀rí kankan mú nínú wọn. Àwọn ọdẹ tó ní kó lọ dáàbò bo àwọn ọmọ wa láti school nílùú míì ní o, kì í ṣe níbi tí wàhálà ti ń ṣẹlẹ̀ o, àwọn lẹ wá pa. Ẹ wádìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ rí ó wà lórí kíní tó yà mí lẹ́nu pé mi tí ì rí kí àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó dà. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ má jẹ́ kí n gbà àkókò torí ẹlòmíì á tún máa sọ̀rọ̀.
Ẹ ṣé. Ó dà.
Ẹ ṣeun sá.
Ẹ ṣé gan, adúpẹ́. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Ẹ Yorùbá ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, bó bá dénú ẹ̀ àdòdìndì. Ọlọ́gbọ́n ló máa gbọ́, ọ̀mọ̀ràn ló máa mọ̀ ọ́. A ní rí ju báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Èyí tí mo sọ yìí, arọ ti rọ̀ mọ́. Èyí tó bá jọ àdúrà tí mo bá gbà bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn. Èyí tó dẹ̀ tún jọ òdì kejì ẹ̀ tí mo bá sọ, àṣẹ ọ̀run gùn. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ohun tí mo sọ gan, àdúrà ni, mi ò ṣẹ́ pé àdúrà ni mo gbà. Àṣẹ dẹ̀ gùn tó rọ́ máa láṣẹ ni mí, mo dẹ̀ ti pàṣẹ. Ṣùgbọ́n kò tí ì pẹ́ jù. Mo ṣe ń tẹnu mọ́, ọba Olúwo, kò ì pẹ́ jù. Ó lè ronú pìwàdà, kó túbá, kó tọrọ ìdáríjì lọ́wọ́ ọmọ Yorùbá, lọ́wọ́ àwọn tó nílẹ̀. Ó lè ṣe é, kò tí ì pẹ́ jù. Ayé ṣì ń bẹ nílé rọ́dọ̀ àgùntàn, ẹwà ògo rẹ̀ pé ọ pé máa bọ̀ o, wọlé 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 nísinsìnyí. Yorùbá Nation ń pè ẹ́ pé máa bọ̀. Kílẹ̀ tó ṣú, ilẹ̀kùn náà létí gbaná, ó kábàámọ̀ pé ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, kó sáyé mọ́, ó ṣe. Yorùbá Nation ń pè ẹ́ pé máa bọ̀. Ó dọ̀là ká tó pàdé lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láàánú Ọlọ́run, nípa ìfẹ́ olùgbàlà. Èmi lẹ tún máa rí lọ́la. Tuntun ni màá tún mú wá. Ẹ tún gbúròó mi. Ẹ bá ti pẹ̀lẹ́, ẹ pín o, ẹ pín. Ẹ̀bẹ̀ lábẹ́ yín o. A sì nídìí $500 fún mọ́tò tá a fẹ́ get o, $500. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, ẹ pè Ọmọlúkà, 07046092484. Even mo sọ fún yín, the car is ready, mọ́tò ti ready, ṣùgbọ́n ó sì kú ṣẹ́yìn wẹ́rẹ́wẹ́rẹ́ tán máa fi ṣètò gbogbo everything tó máa fi sọ̀kalẹ̀ síbí. $500 la ṣì ń wá. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí. Ọlọ́run á pọ́n gbogbo yín lé o, ojú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Kudos. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Ẹ pàdé mi lọ́la, mo tún bọ̀. Special ni mo tún mú bọ̀ lọ́la yìí. Ẹ ṣé,